Orúkọ mi ni Taiwo Jones Ọláìwọlá.
Orúkọ mi ni Kenny Jones Ọláyíwọlá sá.
Alàgbà nú ẹ̀yin méjèèjì.
Taiwo làgbà.
Ẹ ń gbọ́, ẹ ń gbọ́, Táíwò wo làgbà? Táíwò tí Kẹ́hìndé rán wáyé pé kọ́ wá táyé wò. Ẹ gbọ́, Kenny Jones, ṣé Táyé làgbà?
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, yìí lẹ sọ bẹ́ẹ̀ pé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n.
Ọ̀tán, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ṣé láti gbà kékeré lẹ tí wọ́n jà ságbà báwọn?
Èmi ni mo lọ wo mi, mo ní kó máa bọ̀ kó bẹ́ẹ̀ dùn.
Ìwọ orí Táyé àti Kẹ́hìndé ṣe jà ságbà láyé.
No, ikú ló bọ lájẹ nígbà tí daddy wa wà láyé. Daddy wa tó bá sọ pé òun lọ gbà, daddy wa ní yóò bá fọ̀rọ̀ ìyá ẹ, ẹgbẹ́ ẹnu.
Ẹgbẹ́ ẹnu.
Ẹgbẹ́ ẹnu.
Ọ̀dà ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá.
Ok.
Bó o ní Táyé Kẹ́hìndé, bó o lẹ ṣe bẹ̀rẹ̀ gbésí ayé yín, bó o lẹ ṣe bẹ̀rẹ̀, àwọn èèyàn fẹ́ mọ̀ yín. Táyé Kenny Jones tá à ń wí, bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n dáadáa, olókìkí ńlá ni wọ́n lẹ́kọ̀ọ́, wòlíì ńlá, pásítọ̀ ńlá sì tún ni wọ́n pẹ̀lú. Àwọn eléyìí ti rin ìlọ́po mẹ́rin ayé já. Kódà níbi ìjẹta àbí ìjẹrin ní bá mi sọ̀rọ̀ ní ìlú bolẹ́wà níjẹrin náà, Italy, tí ń bá mi sọ̀rọ̀, mo ní nínú òtútù yìí lẹ̀ ń káàkiri báyìí tí yìnyín ń bọ́ sí i lórí. Ọ̀dà ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè yá, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yín.
Ìyá tó jẹ́ àdàbà, Kọ́lá Olóòtú, kìyẹn tó délẹ̀ wà o, ààyè ò mọ̀ o. Ẹwà tó wà lára àdàbà láyé ń pariwo. Kí lékelèké wa tó da láṣọ funfun ọ̀rẹ́, ojú tìrí tó, ojú tìrí tó. Kọ́lá Olóòtú, gbogbo ara ilé, ìyá yín má di ìgbàgbé o pátápátá, ó má di ìgbàgbé o pátápátá.
Àmín o.
Ìyá tẹ̀ǹjẹ̀ lọ́wọ́lọ́wọ́, mo ló má di ìgbàgbé o pátápátá, ó má di ìgbàgbé o Ọlọ́run tó fẹ́jì rẹ̀ láṣọ, Kọ́láwọlé, èjì rẹ̀ wọlé alákìsà, ó sọ wọ́n donígbàṣọ.
pátápátá. Kábíyèsí.
Ẹ tó máa ń sọ wípé òde kílékún towótowó towótowó towótowó, àgbàlagbà wọn ní òde kọ́dẹ̀dẹ̀kún tẹrutẹru tẹrutẹru tẹrutẹru, ẹ̀dá ọmọọmọ láàárọ̀ pin o.
Ẹ̀dá
ẹ̀jẹ̀ tí ẹ gbọ́, ọmọ alákìsà aláṣọ.
Bó o lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín kí star yín ó tó wá jáde báyìí? Ẹ̀yin náà ni gbogbo àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn pìtìmù láti Èkó wá báyìí. Bó o lẹ ṣe bẹ̀rẹ̀?
Àwọn ò mọ̀ pé star jáde nítorí pé ẹni tó bá wà Àwọn
Ẹ ti blow. Ah, ẹ ti blow tán yányán. Tí wọ́n bá pẹ́ èèyàn balance, ẹ ti balance tán yányán.
Praise God, sir.
Olúwa ló, Ọlọ́run ló jó orí bẹ́ẹ̀.
Ẹni tó wà, ẹni tó ń wò ń wò ní, ẹni tó wà lórí field kò gbọ́dọ̀ Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́dọ̀ wòran.
Gbọ́dọ̀ rẹpẹtì.
Kò gbọ́dọ̀ mọ̀ bóyá àwọn èèyàn ń wò ń bóyá ó gbọ́dọ̀, tó bá fi lè wẹ̀yìn, tó bá fi lè pọ́n ń wò ó lè lose.
Bó o lẹ ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín?
A bẹ̀rẹ̀ láti ẹ̀wọ̀n máa sọ wípé ẹni tí ò bá ní ẹni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ni.
Àtẹ̀rámọ́ṣẹ́ ni.
Daddy wa wòlíì ni.
Bàbá yín?
Bàbá tó bí wa lọ́mọ.
Kí ló kọ wọn?
Jacob.
Jacob Ọláìwọlá Fádà ẹ̀rọ gangan ni sọ́ni mu, ọmọlé Fátúkẹ́ ni wa lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ Aláàfin.
Ọmọlé Fátúkẹ́, ọmọ
Òjò pàṣẹ ọmọ Àtìbà.
Ní Fátúkẹ́ lọ́yọ̀ọ́.
Sẹ́ẹ̀sì máa délé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Hey. Àwọn eléyìí ti tán sílùú èbó, ṣe kó sí gbogbo ẹ̀, ẹ ti balance sí gbogbo bẹ́ẹ̀ ọ̀dà.
Praise the Lord, sir.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Tí o tẹ́ bá wo ìrìn àjò yẹn, àwọn èèyàn tó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń jẹ́ àgbàlagbà, tá a bá pè wọ́n, wọ́n ní nǹkan táwọn ṣe máa ń wá sọ́dọ̀ wa ni wípé àwọn fẹ́ fi wá jẹ́ testimony for the body of gbogbo youth pátápátá, nítorí pé nígbà tá à ní nǹkan kan, wọ́n mọ̀ wá; nígbà tá à ń kọ́ṣẹ́, wọ́n mọ̀ wá; nígbà tá à ń jìyà, wọ́n mọ̀ wá; nígbà tá à ń wo kọ́rọ́kọ́ tá a bẹ̀rẹ̀ tọ́rọ́ kọ́bọ̀ tọ́rọ́ kọ́bọ̀, wọ́n mọ̀ wá.
Iṣẹ́ ìkílẹ̀ yìí kọ́ láàárọ̀ ọjọ́ yín?
Èmi kọ́ṣẹ́ kárán, kátàbẹ́rẹ́ bọ̀, ká sọdá sórí rán, káwọ̀.
Fashion designer.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ń kọ́?
Káfíń.
Kátà.
Kátà.
Káfíń kátà.
Káfọwọ́ ẹ̀ṣọ́ nǹkan rí.
Ah ah. Hey.
So ngbà tí ó sọnù mí mọ́ bá a ṣe ẹni téèyàn bá ní option, téèyàn bá ní option, then gbogbo èèyàn tó bá ní home training, orí ọ̀fẹ́ díẹ̀ ti wà fún un. Ṣe téèyàn bá ti ní home training, kò lè gbogbo èèyàn tó pọ̀ ní ò lè gbádùn ẹ̀.
Èèyàn tó pọ̀ ò lè gbádùn rẹ̀.
Nítorí pé kò ní home training. Tó bá ti dọ́dọ̀ yín, ẹni bá ló ṣe ṣe báyìí, ó máa hate yín. Tó bá ti dọ́dọ̀ ẹni yẹn pé bá ló ṣe ṣe báyìí, ó máa hate yín. Ṣùgbọ́n ẹni tó bá ti lè ní home training, tó bá ti lè ní home báwí, gbogbo èèyàn ló máa gbádùn ẹ̀.
Kábíyèsí Olódùmarè. Bó o lè ṣe àrìn pàdé Òbí Commander?
Tí Tí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó dá yín lójú sà.
Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Kéèyàn tó lè fi odidi Èkó lẹ̀ àtàbúrò lẹ ti bá mi sọ̀rọ̀ pé tí má ti ń bọ̀ láti ìlú òyìnbó, ká máa bọ̀ ń bàdàn. Wọ́n á sọ pé àrà yẹn ni à ẹ́ dé bàdàn yìí o, nítorí pé iṣẹ́ yẹn, Ọlọ́run fi yé ràn yín, ó dẹ̀ yé yín yéké. Iṣẹ́ télọ̀ yẹn, ìgbà tá a rí pé akọ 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 àmọ́, wọ́n á sọ fún ẹnìkan pé mo fẹ́ mọ bàbá Òbí. Bẹ́ẹ̀ ni.
Ebenezer Obey.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn tó ń jẹ́ àwọn gbajúmọ̀ tó máa ń ránṣọ láti ìlú òyìnbó, bàbá Òbí, ìlú òyìnbó ló ti máa ń ránṣọ, Hong Kong.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni sà, ìlú òyìnbó ló ti ránṣọ, gbogbo àwọn pásọ kalẹ̀ jáyé gbogbo.
Kọ̀ǹgì èmi náà lè ràn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àyè orí ọ̀fẹ́ yìí ò sí, torí tẹ bá fẹ́ mú olówó sí gbàgbẹ́ lẹ́mọ̀ mọ̀ pé ọ̀nà yẹn ó máa ní agbára díẹ̀.
Kò yí sí.
Àti wọlé.
A wá lọ sọ́dọ̀ màmá kan tó ń pè ní Fúnmi Àràgbáyé, a máa ń kọrin.
Fúnmi Àràgbáyé, Ìbàdàn làwọn wà.
Bẹ́ẹ̀ ni, a máa ń kọrin, a máa ń kọrin káàkiri. So a wá kọrin lọ́dọ̀ yẹn, mo wá rán ṣẹ́ẹ̀tì fún ya yẹn, mo wá kọ Fúnmi Àràgbáyé sí ṣẹ́ẹ̀tì yẹn. Ṣẹ́ẹ̀tì yẹn ni ìyá yẹn wá wò lọ sọ́dọ̀ bàbá Òbí. Bàbá Òbí, ah, ta ló rán ṣẹ́ẹ̀tì tó kọ Fúnmi Àràgbáyé sí i?
Tó smart mọ́ ọ láàyè.
Hong Kong ni. Ṣé ìwọ náà ti rán ṣẹ́ẹ̀tì níbi tí mo ti rán ṣẹ́ẹ̀tì ní Hong Kong? Wọ́n ní bọ̀bọ́ yẹn pé ó dẹ̀ ti ń wá yín gan. Bí bàbá Òbí ṣe ní kán fún mi ládírẹ́sì pé kán pè mí wá nìyẹn. Ọjọ́ tí mo dé ọ̀dọ̀ bàbá yẹn báyìí, tí mo rí bàbá yẹn ní 1995 ní nǹkan bíi 12 o'clock, ó dẹ̀ ní tó bá ti di 5 o'clock ń padà wá pé ó ti pẹ́ láti 1995 ní sà bàbá mi. Mi ò lè gbàgbé ọjọ́. Bàbá yẹn ní kí n gòkè lọ sínú yàrá for the first time. Mi ò gbọ́ rí. Wọ́n ní kí n lọ kó àwọn aṣọ táwọn rà wá ní Hong Kong. Bàbá yẹn ní nísìnyí báyìí, màá fi lè try wò, màá fi lè try wò. Ṣùgbọ́n àtàn fi bíi méjì try mi wò, ah, ẹ̀ ó máa ń jọ gàtẹ̀. Mo tún bá wọn rán ṣẹ́ẹ̀tì, wọ́n tún mú suit wá, mo tún bá wọn rán suit. Wọ́n rò pé, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ń pe orúkọ ẹ ní Kenny Jones of Africa, Kenny Jones of Africa, Kenny Jones of Africa. So àtúnránṣọ lọ, àtúnránṣọ lọ, bàbá ní, ah, ilé ti kọjá Kenny Jones of Africa o, ó di Kenny Jones of the universe. Ẹ gbọ́.
Bí bàbá ṣe sọ yín di Kenny Jones of Universe.
Èmi ò dẹ̀ mọ̀ pé airport méjì ló wà lẹ́kọ̀ọ́. Mi ò mọ̀ wípé a ní local ní international. Ó dàgbà tẹ́ bá ń fẹ́ ẹ tẹ́ bá ń pè yàn pé big man, big man, ṣe mọ̀ pé ẹni tó wà lábúlé tó ń roko tẹ́ à ń sọ pé big man, ó dàbí ìnagijẹ ni. So Kenny Jones of the universe yẹn, ó dàbí ìnagijẹ ni.
Sí yín jọ náà.
Bẹ́ẹ̀ ni bàbá mi. Ṣùgbọ́n bàbá yẹn keep on telling me anywhere tó bá rí mi, both public, a ní Kenny Jones of the universe, Kenny Jones of the universe. Ẹ sà lẹ́nu yìí, I give God glory. Mo gbógbó fún bàbá.
Ẹ gbà pé wòlíì ni Òbí.
Olórin lọ́dọ̀ títí, wòlíì lọ́dọ̀ tèmi.
Olórin ni lọ́dọ̀ tèmi.
Lọ́jọ́ tá a tún ṣe birthday ní 2012, ó ní tó bá kọ́lé kan, ẹ gbọ́ ni mo send ẹ̀ sí yìí. Ó ní ilé kan kọ́ ló máa kọ́. Ó ní tó bá kọ́ méjì, méjì kọ́ ló máa kọ́. Ó ní tó bá kọ́ mẹ́ta, mẹ́ta kọ́ ló máa kọ́. Nígbà tá a pé 40 ní 2012 ní Martino Hall lẹ́kọ̀ọ́, mi lè gbàgbé. Bàbá yẹn ló so tó instrument síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo send ẹ rí ni ẹ rí. So wá wò pé àdúrà àgbàlagbà yìí tó ń tẹ̀lé àwọn kéékèèké yìí.
Èmi máa rò pé Òbí ló bí yín ni tí wọ́n á pé Ebenezer Obey bàbá àbèjì, mo máa rò pé Òbí ló bí yín, Òbí ló bí yín.
Mo bá bàbá pàdé ní 1995. Lé láti mú nǹkan ní nǹkan láti wà tí ò da, ààyè a máa já nítorí pé dáàdi wa. Ọmọ ló ṣe ìyá náà máa bú nítorí pé láti mú nǹkan ní nǹkan yẹn. So bàbá yẹn náà dẹ́ wọ́n pé ah, tí Bẹ́ẹ̀ ni.
àwọn ọmọ tó lóòótọ́ yìí, ẹja dán wọn wò, ẹja fọlá dán wọn wò.
Bẹ́ẹ̀ni.
So
Bọ́lọ̀ ń ṣe gbà fún wọn nu. Ẹ kí wàá ní ti 70 7 79 tí àbí praise of 7 hours.
Nine. Bẹ́ẹ̀ ni, 7 hours 54 minutes, torí bàbá fẹ́ pé 79, kálọ́n ti pé 80 ni.
Sẹ́yìn lẹ́ẹ̀kọrin fún wọn.
Àbá ilé wa, ilé tán gbàdúrà sí pé tó bá kọ̀kan Tó bá di méjì.
Yóò di méjì. Yóò di.
Ọba tó nílẹ̀ tó lọ́run, ọlára gbarígbé, ọba tí ń gbálákejì.
Lelate lalebo
Ọlọ́run, bí wọn ò síta ní ìbáwà.
Yezuzu balelo ziru.
Ọba aláàánú, ọba aláfọ̀ṣẹ́ èdè.
Yako kakatele zoruba.
Ó fi náwó láwà ní tìtì rọ́rọ́.
Mandelebo zeru yaba.
Ọlọ́run tí gbà fi ọ̀run.
Leule katalegebo sha.
Ọba tí gbaṣọ lọ́wọ́ kú bọ́ra.
Yezu abalabalaba.
Olórí òyẹ̀rì òdòdó, ọba tó gbé ìmọ́lẹ̀ wọ̀.
Kekakeko Bẹ́ẹ̀kako.
Ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ ẹ̀mí àsọ̀kalẹ̀ nínú stúdíò tá a wà yìí. Ẹ̀yìn mọ̀ ń bọ̀ níwọ̀n èdè, ẹ̀jẹ̀ ń sáré wo àwọn òǹpolówó ọjà mi lẹ́gbẹ̀ẹ́ kan.
Kẹ́kẹ́ mọ́. Odi woko woko. Àní kí la ti máa ṣe ìsìn ọ̀rẹ́ mi ẹ gbọ́. Odi woko woko.
Jésù tó ń tọwọ́ wòlíì obìnrin Suzanne Sàdélégbèrò ṣiṣẹ́ agbára látọdún 15. Ògo ní forúkọ rẹ̀.
Wá lórúkọ rẹ̀ gangan.
15th years anniversary ti ṣe ìrẹsẹ̀ Praise and Power of Christ Bible Church Worldwide Incorporated. Àkórí àjọ̀dún tọdún yìí, "I have good inheritance." Mo ti ní ogún rere. Ọlọ́run ní kí gbogbo aládùúà wá yan ipa rere wọn tí ọ̀tá ò ní lè gbà lọ́wọ́ wọn nípasẹ̀ ìfàmì òróró yẹn. Adégbodù Twins, Bọ́sí Adéìwà, Victoria Adélékè, Àròlé Dáfídì, Praise Machine pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn olórin ẹ̀mí. Ọjọ́ Wednesday 31st March, Praise Day nìyẹn o. Bẹ̀rẹ̀ láago 10 àṣálẹ́. Ọjọ́ Sunday 4th April, ó ní àjọ̀dún bẹ̀rẹ̀ láago 11 òwúrọ̀. Prophetess Suzanne Sàdélégbé ìròdì ó máa gba gbogbo èèyàn lálejò. Nínú ìjọ Praise and Power of Christ Bible Church Worldwide Incorporated, Ilẹ̀ Àánú Alálùbọ́sà Junction, behind Nigerian Beauty, New Ife Road, Ìbàdàn. Lẹ́yìn àjọ̀dún tọdún yìí, ogun rere máa jábọ́ sí ọ lọ́wọ́ tẹ́nikẹ́ni ò ní lè gbà lórúkọ Jésù.
Gbẹ́tò ìrìn àjò sí Dubai dé o, ó ṣàròtọ̀.
Bẹ́ẹ̀ ni o, United Arab Emirates ń dùn yọ̀gbàyọ̀gbà lójoojúmọ́ ni. Nivos Global Travels ló yẹ bá a ṣe lè jaládùn business opportunities. Wa Islam, Mr Rain, Uncle Kata, Damilọ́lá Òní àti Yusuf Olóòtú àjọ lọ ni. Ní Thursday, May 14 la máa gbéra. A dẹ̀ máa padà ní Wednesday, May 20 ọdún yìí. 7 days 6 nights fún business transaction àti bá ó sì jayé rura, hotel accommodation pẹ̀lú breakfast, Dubai city tour, dinner party lórí omi pẹ̀lú àwọn olórin tá a jọ lọ, desert safari cruise, àtúnjọ máa wọnú Burj Khalifa pẹ̀lú gbogbo eléyìí. Ticket pẹ̀lú a month visa àti travel insurance ní o. Shared room pẹ̀lẹ́ nìkan ní ₦600,000, single room ní ₦700,000. Ẹ tètè kàn sí ọ́fíìsì Olúyọ̀lé Extension, Ìbàdàn. Telephone 08034495240. Nivos Global Travels, Dubai yá.
Kí ni tẹ gbé wálé yìí? Ẹ dákun, kí lẹ pé ó kọ rẹ̀ nà?
Extra large meal ni wọ́n ń pè é. Ọ̀dọ̀ àkànfẹ́ mo ti jẹ́ ní Sunday, mo wá ní ojú ebi ó ti rà fún mi.
Ó mọ̀ dáa pọ̀ o, ó ṣe fẹ́lẹ́ bí etí, ló tún funfun pin, bẹ́ẹ̀ ló ń lọ lọ́fun tìrín.
Mo ti rí nu extra large meal. Kò sí ọbẹ̀ tẹ̀sí títí ọ̀bá lọ. Rírò lórí iná ni, kì í ṣe gúngún. Ẹ gbà pé oúnjẹ jọ oúnjẹ lọ. Bí iyán lórí tó bá kalẹ̀ tán, ìwádìí ìjìnlẹ̀ ọlọ́dún 7 ni wọ́n fi gbé e jáde pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé. Ìrẹsì àtọ̀gẹ̀dẹ̀ ni wọ́n fi ṣe níyẹ̀fun. Èyíkéyìí ọbẹ̀ tẹ́ bá ro extra large meal tì, tààrà ní lọ lọ́fun láì kọsẹ̀. Extra large meal ń ṣara lóore, kì í wúwo lára. Látìgbà tí mo ti ń jẹ, lára mi ti ń yá gágá. Extra large meal, Extra Large Agricultural Limited ló ṣe é. A sì ń wá alágbàtà jákèjádò Nàìjíríà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 09049764191 tàbí 09090938485.
Ẹ dákun, bó bá wá dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ bá ń ra wálé torí àwọn ọmọ yìí tí ń bọ̀ láti sùkúù.
Ọ̀dà kò burú bẹ́ẹ̀ ní tiẹ̀ rí, gbogbo wa náà lájọ jẹ́ níparí ọ̀sẹ̀. Extra large meal, oúnjẹ aṣaralóore tí ò lẹ́lẹ́gbẹ́.
Ó ti dùn jù sẹ́, extra large meal làwa ń fẹ́.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára, tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ni kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton Cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 0034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Olúwa fòpin sí àmì Ọlọ́run ṣe bí ọba.
Ìrì òwúrọ̀ àkọ́tún ètò ní ìkànnì Splash FM 105.5 ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Sunday láàrin aago 5:30 ìdájí sí 6, 5:30 a.m. to 6 a.m. pẹ̀lú wòlíì Ọlọ́run alààyè Apostle SMO Mustapha JP Bàbá Ṣebí Ọba. Ìrì òwúrọ̀, ọ̀rọ̀ Ọlọ́run wípé gbogbo ẹni tó bá wá mi ní kùtùkùtù wọ́n rí mi. Àǹfààní ní fún ọ láti ní ìbápàdé Ọlọ́run nínú ayé Bàbá Ṣebí Ọba ní ìkànnì ìdájí sí 6 fún wọn náà láti jẹ aládùn Ọlọ́run nípasẹ̀ ìránṣẹ́. Ìwọ náà máa darapọ̀ lójoojúmọ́ láago 5:30 ìdájí, 5:30 a.m. sí 6, 30 ìṣẹ́jú iṣẹ́ agbára látẹ́gùn pẹ̀lú Ọlọ́run nínú ayé Bàbá Ṣebí Ọba Apostle SMO Mustapha, ìjọ Seed of Christ Golden Church International ló ṣonígbọ̀wọ́ ẹ̀. Ìrì òwúrọ̀ lójoojúmọ́ ní ìkànnì, ìrírí iṣẹ́ agbára tó ṣàrà ọ̀tọ̀ nígbà bẹ́ẹ̀.
Chief Commander Ebenezer Obey, àwọn Obey wo lẹ like jù tí wọ́n bá gbé record Obey tẹ like jù, jẹ́ lè rántí?
Méjì. Pé mo kọ́kọ́ ṣiṣẹ́ owó láyé mi, mo fẹ́ ra kẹ́sẹ̀tì. Pé mo ṣiṣẹ́, wọn rà fún mi. Bàbá òbí mo kọ́ fún rà láyé mi.
Record wọn wo lẹ rà?
Ètò ìgbéyàwó láyé lọ́balúwa mi fi lélẹ̀.
Ẹ sì tí ì ṣe marriage nígbà náà.
Pẹ̀lú àṣẹ. Marriage bíbó tẹ bá gbọ́ tẹ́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 . What God has joined together, let no man put asunder.
Èyí ó tún wọ yín lára pé wọ́n gbọ́dọ̀ play kíní ibi ìgbéyàwó mi.
Ẹ tí ẹ ti gbọ́ nǹkan kan. Ọjọ́ tó wọ́n fẹ́ ṣe fídíò kẹsẹ̀tì ẹ ní church, ẹni tó fẹ́ ṣe best man kò wá. Èmi náà lọ mú. Ẹ bá wo ètò ìgbéyàwó yẹn.
Ọ̀tán.
After many years, ẹni tó fẹ́ ṣe best man ètò ìgbéyàwó láyé ọkọ ìyàwó yẹn kò wá sí church lọ́jọ́ yẹn.
Kábíyèsí Olódùn.
Èmi dẹ̀ wọ suit.
Ọ̀tán.
Bó ṣe wá mú mi nìyẹn.
Pé ọ̀ya, best man kan ti wà níbí.
Ọjọ́ ní pẹ́ pàdé jì.
Èmi àti aní táàmù ńlẹ̀ nírọ̀lẹ́ yìí lórí ètò wa ti Kọ́lá Olóòtú Live, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ gba àwọn èèyàn mọ̀ràn ẹ béèyàn ṣe lògbé sí ayé kí ẹ tó ẹ ní ẹ lẹ́yìn Ọlọ́run Òbí lọ́kàn, ẹlẹ́mú Òbí gẹ́gẹ́ bíi pé ah, bàbá.
Sí wàhálà. Ó tún kù bàbá kan, bàbá méjì.
Bàbá kò, èwo ni bàbá kejì?
Bàbá Oyèdépò.
Bàbá Oyèdépò kan náà.
Ah.
Tí èsì pẹ́ ilẹ̀ tó rán sọ àwọn èèyàn náà.
Gbogbo wọn yóò ní tẹ́lọ̀ méjì.
Ẹ̀yin bàbá, ẹ ti jẹ lọ, ẹ̀yin ti jẹ lọ tì yín. Ọ̀dà ẹja ṣe báyìí, ìmọ̀ràn mẹ́ta fáwọn èèyàn tí ń gbọ́ yín lónìí, torí kókó ètò ìpele tẹ́ ẹ wá yẹn ní ìmọ̀ràn fáwọn èèyàn.
Ẹ olótù, ìtẹ̀yìn gan ṣe gan ìmọ̀ràn ni. Ẹ tí ò bá gbọ́ program yìí, ó miss.
Kábíyèsí Ọlọ́run.
Ó sọ nǹkan nù. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run, wọn ò ní bẹ̀rù òbí, wọn ò ní bẹ̀rù ẹ̀gbọ́n. Báwo
Jì ní wípé ṣe rí ẹni tó bá ti ń sọ pé àfẹ̀mí, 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 tí ò make reference. Ìgbà tí mi àti ń sọ̀rọ̀ lórí fóònù, a sọ̀rọ̀ Kọ́lá Aláwìyí, a sọ̀rọ̀ Gbẹ̀ngà Adébóyè, a sọ̀rọ̀ Tọ́bọ̀ Pálẹ̀yẹ. Ẹni ẹ mọ̀ wọn pé ọ̀gá yín nìyẹn. Ẹ sà, àwọn YouTube wa ń sìn báyìí, wọn ní ọ̀gá. Ẹni tí ò bá ti lè sọ pé mo gbà fún lágbájá, ẹ béèrè lọ́wọ́ àwọn YouTube tó wà ń tàn sẹ́, ẹni tá ló ń gbà fún?
Wọn gbà fẹ́ni kankan.
Kò sẹ́ni tí ó gbà fún náà.
Kábíyèsí Olódùmarè.
Respect is reciprocal.
Ọ gbọ́dọ̀ gbà fún yàn kí wọ́n tó
Ẹni tí ò bá ti gbà fún yàn, wọn lè gbà fún.
Wọ́n lẹ́ni tí ò sálárù lójúgbò.
Ẹ sà, àwọn tá a ní sí báyìí, wọn gbà fún yàn bọ̀ láti ní lọ, bó ṣe ń gbọ́ lọ́dọ̀ Kọ́lá Olóòtú wá nìkan, gbogbo yàn kọ́ náà ló mọ̀ ṣe jùlọ, wá nìkan tó pé òun bíi mentor.
Olóòtú.
O gbọ́dọ̀ ní mentor.
O gbọ́dọ̀ gbà fún yàn. Àwọn tá a ní sìn generation yìí, wọ́n gbà fẹ́ anybody mọ́ rárá. Ẹ sà, ẹ wá bàbá Oyèdépò ń ṣe báyìí, ibi tó bá ní báyìí, ń gbà fún tán.
Tán yányán.
Bàbá òbí tán yányán. Àwọn ò lárùn kankan lára lọ́dọ̀ tèmi báyìí.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni.
Ẹni ayé ń fẹ́ yìí lárùn kan láà tẹ́lẹ̀.
Number one nìyẹn. Ó di number two. Number three ni pé, ṣe rí ẹni tí ó bá máa ń complain gbogbo nǹkan, tẹ bá ní kó lọ mú kínní wá, ó máa ń complain. Tó bá ti ń complain jù.
Sínú sọ̀ ń gbọ́, èyí ò ta bá ọ.
Ẹ sà.
Tinú mi ni wọ́n ṣe.
Kó
Nígbà orí ibú dá mítìnì nílẹ̀, tinú mi ni wọ́n ṣe lọ́jà alága.
No, baba, ẹ take note o, wọ́n lọ síbi kan nítorí pé tẹ bá much, nítorí pé kò kì í complain bó ṣe ẹni tó
Èyí ò ní complain sùn lọ online service èyí tó dúró yìí.
Ẹni tó bá tún ní eye service, ẹ sà, ẹni tó bá wà lẹ́yìn yàn tẹ̀ sí lé, tó bá jẹ takuntakun, ẹ sà, ẹni tó níbi ire nìyẹn.
Kì í ṣe service nù.
No, ẹni tó níbi ire ṣe rí, tó bá ti débi iṣẹ́ láàárọ̀, á ti clean gbogbo nǹkan. Ẹ̀yin kọ́ lé ní kó clean ẹ̀, ẹ wà ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀.
Àwọn eye service làwọn èèyàn pé Ó fẹ́ wọlé sọ̀gá láàánú.
Ó ti perform duty ẹ̀.
Bó tẹ́ bá ti wá travel, tẹ́ bá ti wá sí ń bẹ̀, tó bá tún wá ṣe, ẹ rí i pé tí ẹni yẹn ò bá sí nílé iṣẹ́ yẹn, ẹ̀yin gangan ò ní nísìnyí, ẹ máa wá káàkiri pé lágbájá ò sí ń bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ká ló wà ń bẹ̀ ni ìbá ti neat, ìbá ti ṣe báyìí. So gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kalẹ̀ láàárọ̀ yìí, ẹni tó bá fẹ́ ní ìlọsíwájú, ẹni tó bá fẹ́ ní breakthrough, kò kí n complain all the time.
Ọ̀dà ẹ̀yìn níjò lẹ láṣẹ ọjọ́ bíi bàbá òbí yìí.
Saturday.
Àwa gbọ́ ó gbé kámẹ́rà wà á kó kúrú wà á wà bá yín yà láìfù.
Bẹ́ẹ̀ni.
Ẹ táwọn èèyàn ó lè tí wọ́n rà ààyè wò dáadáa.
Program yẹn ti máa bẹ̀rẹ̀ ní on the third, ó ti máa bẹ̀rẹ̀ láti 10 o'clock láàárọ̀, because 7 hours 54 minutes ni. Kálọ̀ ti pé 8 sí báyìí ní àbá ní 8 hours, wọ́n torí pé ó sì jẹ́ 79, wọ́n á jẹ́ 7 hours 54 minutes. So tí ń sìn báyìí, so àwọn tá a tún máa ṣọ́ ẹ̀, a máa ṣọ́ ẹ̀ ní Kọ́lá Lóòtù, a máa ṣọ́ ẹ̀ ní Facebook Kenny Jones, a máa ṣọ́ ẹ̀ ní YouTube Kenny Jones Design, a máa ṣọ́ ẹ̀ ní Instagram Kenny Jones Fans, a dẹ̀ máa ṣọ́ ẹ̀ ní Kọ́lá.
Lágbára Ọlọ́run, Kọ́lá Olóòtú la Ẹ já ṣe báyìí, tó bá di ní bí aago 2 sí aago 3, èmi yìí fẹ́ ń ráàyè gbà yín láàyè gan-an.
Olóòtú.
Mo fẹ́ gbọ́ history, mo fẹ́ gbọ́ torí ìtàn bẹ́ẹ̀lẹ̀ tẹ́ ráàyè sọ báyìí, àlejò pọ̀ ńlẹ̀ ń bì. Akọ́láwọlé Olóòtú ọmọ àdábánijà, àwọn Táíwò Kẹ́hìndé tó ń wò yìí, tí èyí bá ṣe pé Ọlọ́run bá gbà fún yàn tán yányán, kò sí ní tó lè fi gbé wọn níbi látọ̀dọ̀ wọn. Wọ́n bá jólólùfẹ́ Táíwò Kẹ́hìndé tó fẹ́ pè wọ́n, pè wọ́n sórí 08131541442, 08131541442 tàbí 08056228504, 08056228504. Ẹ jẹ́ rárá fi ẹnu tí ó ṣẹlẹ́ńkẹ́jọ yẹn rọ̀ sí i torí kéde àti polówó ọjà ọmọ wọlé. Iṣẹ́ oríran mi lọ ń gbọ́n báwọn ṣe támúláyé wọn lọ gbọ́n kó.
Jésù tó ń tọwọ́ wòlíì obìnrin Suzanne Sàdélégbèrò ṣiṣẹ́ agbára látọdún 15. Ògo ní forúkọ rẹ̀.
Wá lórúkọ rẹ̀ gangan.
15th years anniversary ti ṣe ìránṣẹ́ Praise and Power of Christ Bible Church Worldwide Incorporated. Àkórí àjọ̀dún tọdún yìí, "I have good inheritance." Mo ti ní ogún rere. Ọlọ́run ní kí gbogbo aládùúà wá yan ipa rere wọn tí ọ̀tá ò ní lè gbà lọ́wọ́ wọn nípasẹ̀ ìfàmì òróró yẹn májẹ̀mú. Àwọn wòlíì pẹ̀lú àwọn olórí ẹ̀mí bíi Bukola Akíade Ṣẹ́wọ́lẹ́ Jésù, Àtinúkẹ́ Ọba Ńlá, Adégbodù Twins, Bọ́sí Adéìwà, Victoria Adélékè, Àròlé Dáfídì, Praise Machine pẹ̀lú ọ̀gọ̀rọ̀ àwọn olórí ẹ̀mí. Ọjọ́ Wednesday April. Ó ní àjọ̀dún bẹ̀rẹ̀ láago 11 òwúrọ̀. Prophetess Suzanne Sàdélégbé ìròdì ó máa gba gbogbo èèyàn lálejò.
Nigerian Beauty, New Ife Road, Ìbàdàn. Lẹ́yìn àjọ̀dún tọdún yìí, ọkùnrin rẹ̀ máa jábọ́ sí ọlọ́wọ́ kẹ́nikẹ́ni.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń tàn ọ́ pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá.